Kì í ṣe pé a bí ènìyàn lẹ́ẹ̀kejì bá a ṣe máa ń ṣàlàyé ẹ̀ nínú èdè Yorùbá wípé àtúnbí, ìgbà pé a bí ènìyàn lẹ́ẹ̀kejì, torí bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀ náà nínú èdè Gẹ̀ẹ́sì ni. Ṣùgbọ́n ní èdè tí wọ́n lò gangan, ó ń sọ pé a bí ènìyàn láti òkè wá.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Àgbólóhùn kan wà tó jẹ́ wípé Jésù Kristi ní ẹni tó kọ́kọ́ lò ó nínú Bíbélì. Òun náà la lè rí nínú ìwé Jòhánù orí kẹta, torí pé a ti wà nínú ìwé Jòhánù orí kẹta báyìí. Ìwé Jòhánù orí kẹta ẹsẹ̀ kẹta tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ dáadáa. Ó sọ fún wa, ó ní pé Jésù dáhùn, ó sì wí fún un pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run. Hallelujah. Ìgbà míì wà tó yẹ pé a ti máa ń gbọ́ oríṣiríṣi àwọn ẹ̀kọ́ni lórí ẹsẹ̀ Bíbélì yìí. Ẹlòmíà sọ wípé kéèyàn di àtúnbí nìkan ò tó láti wọ ìjọba Ọlọ́run. A ní wípé ǹjẹ́ ẹ rí i pé nǹkan tí Jésù Kristi sọ mí báyìí ni pé tí ìbá ṣe pé a bá tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run. Ó ní tá bá wo ẹsẹ̀ ìkarùn-ún, ó sọ pé tí ìbá ṣe pé a bá fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè wọ ìjọba Ọlọ́run. Wípé nítorí náà èèyàn lè rí kó má wọ ọbẹ̀. Rárá, kì í ṣe nǹkan tí Jésù ń sọ nìyẹn. Nítorí náà, ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ tí Jésù Kristi lò tó sọ wípé tí ìbá ṣe pé a bá tún ènìyàn bí. Ṣé rí àtúnbí tó ń sọ yẹn? Nǹkan tó ń sọ ni pé tí ìbá ṣe pé a bá bí ènìyàn láti òkè wá, anothem ni ọ̀rọ̀ èdè Greek tí wọ́n lò, tí àwọn Greek máa ń lò fún òkè, láti òkè ọ̀run. Ìyẹn ni ó ń sọ fún wa wípé irú bíbí tó ń sọ yìí, bíbí ọ̀tọ̀ ni. Ìyẹn ni pé nínú èdè Gẹ̀ẹ́sì a lè pè ní supernatural birth. Supernatural birth. Ìyẹn ni pé a bí ẹni yẹn nípa ti ẹ̀mí ni. Ẹ rí i pé nígbà tí Jésù Kristi tẹ̀síwájú, tẹ́ bá mọ ìwé Jòhánù orí kẹta dáadáa, ẹ jẹ́ àti ẹ̀ wò. Ká lè kó má di pé a kàn sọ pé Bíbélì sọ báyìí, ẹ rí i pé Bíbélì sọ báyìí, ẹ jẹ́ á kà á, ẹ jẹ́ á ka nǹkan tí Bíbélì sọ, torí pé ẹ̀kọ́ Bíbélì là ń ṣe, ó sì ṣe pàtàkì láti máa ka Bíbélì tá bá ń ṣe ẹ̀kọ́ Bíbélì. Ẹ jẹ́ á wo nǹkan tí Jésù sọ ní a ó kà láti ẹsẹ̀ kẹta yẹn, a ó ka ọ̀pọ̀lọpọ̀ ẹsẹ̀ tó tẹ̀lé ẹsẹ̀ kẹta yẹn. Ó ní Jésù dáhùn, ó sì wí fún un pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba Ọlọ́run. Nikodémù wí fún un pé, a ó ti ṣe lè tún ènìyàn bí nígbà tí ó di àgbàlagbà tán? Ó ha lè wọ inú ìyá rẹ̀ lọ nígbà kejì kí a sì bí i? Jésù dáhùn wípé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè wọ ìjọba Ọlọ́run. Èyí tí a bí nípa ti ara, ara ni, èyí tí a sì bí nípa ti ẹ̀mí, ti ẹ̀mí ni. Kí ẹnu kí ó má ṣe yà ọ́, nítorí mo wí fún ọ pé a kò lè ṣe aláìtún yín bí. Afẹ́fẹ́ ń fẹ́ sí ibi tí ó gbé wù ú, ìwọ sì ń gbọ́ ìró rẹ̀, ṣùgbọ́n ìwọ kò mọ ibi tí ó ti wá àti ibi tí ó ń gbé ń lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni olúkúlùkù ẹni tí a bí nípa ti ẹ̀mí. Hallelujah. Nítorí náà níbẹ̀ yẹn ó ń sọ fún wa wípé àtúnbí yìí ó túmọ̀ sí pé a bí ènìyàn nípa ti ẹ̀mí. Ẹ rí kí ọ̀rọ̀ tó tẹnu mọ́ jù lẹ́yìn ẹsẹ̀ karùn-ún yẹn, nínú ẹsẹ̀ karùn-ún ó sọ nípa a bí ènìyàn nípa omi àti ẹ̀mí, ṣùgbọ́n lẹ́yìn ẹsẹ̀ karùn-ún yẹn gbogbo nǹkan tó ń sọ ẹ̀mí, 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 ẹ̀mí ló ń sọ. Ìyẹn ni pé nǹkan tó fẹ́ tẹnu mọ́ nìyẹn, nǹkan tó sì fẹ́ ká mọ̀ nìyẹn wípé a bí ẹni yẹn nípa ti ẹ̀mí. Ó ń sọ fún wa wípé bíbí tá à ń sọ yìí kì í ṣe bíbí nípa ti ara, wípé a bí ènìyàn lẹ́ẹ̀kejì. Mo ti ẹ̀ rí ibì kankan tí wọ́n kọ sílẹ̀ níbì kan lọ́jọ́ kan tí wọ́n sọ wípé àwọn ẹlẹ́sìn mìíràn ni wọ́n kọ, wọ́n sọ pé you can be born as many times as possible, we don't care, something like that ni wọ́n kọ síbẹ̀. Nípa ti pé à ń bí ènìyàn, kò sẹ́ńtà bí lẹ́ẹ̀mejì rárá. Àtúnbí ò túmọ̀ sí pé wọ́n bíyàn lẹ́ẹ̀mejì.
Nǹkan tó ń túmọ̀ sí ni pé a bí ènìyàn nípa ti ẹ̀mí. Ìyẹn ni pé ènìyàn wá gẹ́gẹ́ bí ẹni tí a mọ̀ tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí ẹni ọ̀tun. Ẹ rí i pé tẹ́ bá wo inú àwọn ẹ̀písítélì, nígbà tí wọ́n ṣàlàyé ìgbésí ayé onígbàgbọ́ nínú Kristi, à ń sọ wípé ẹni náà ti di ẹni ọ̀tun. Nínú èdè Gẹ̀ẹ́sì á pè ní the new man, ẹni ọ̀tun ni wọ́n pe onígbàgbọ́. Ìyẹn ni wípé ẹni tó jẹ́ pé a lè sọ pé báyìí ló ṣe tẹ́lẹ̀, ẹni tí ò sí rí ló fi sọ pé tí ìbá ṣe pé a bá bí ènìyàn láti òkè wá, ìyẹn ni pé ìbí ọ̀tun tó yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Nǹkan tó ń sọ nìyẹn, kì í ṣe wípé a bí ẹni yẹn lẹ́ẹ̀mejì. A ó rí i pé àwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀ wọ́n yàtọ̀ sí nǹkan tí wọ́n yàtọ̀ sí ẹni tí Jésù Kristi ń bá sọ̀rọ̀. Ẹ wo ẹni tí Jésù Kristi ń bá sọ̀rọ̀, Nikodemu tí Jésù ń bá sọ̀rọ̀, ó sọ, ó ní pé a ó sì ní ẹ tó bá wọ ẹsẹ̀ kẹrin, ó ní pé Nikodemu sì wí fún un pé a ó ti lè tún ènìyàn bí nígbà tí ó di àgbàlagbà tán, ó wá lè wọ inú ìyá rẹ̀ lọ kí a sì bí lẹ́ẹ̀kejì. A ó rí i pé nígbà tí Jésù Kristi ó sọ̀rọ̀ tí ó dáhùn, kò sọ wípé ìtumọ̀ ká bí èèyàn lẹ́ẹ̀kejì lélẹ̀, torí pé ó mọ̀ yìí pé kì í ṣe pé a bí ènìyàn lẹ́ẹ̀kejì bá a ṣe máa ń ṣàlàyé ẹ̀ nínú èdè Yorùbá wípé àtúnbí, ìgbà pé a bí ènìyàn lẹ́ẹ̀kejì, torí bí wọ́n ṣe ṣàlàyé ẹ̀ náà nínú èdè Gẹ̀ẹ́sì ni. Ṣùgbọ́n ní èdè tí wọ́n lò gangan, ó ń sọ pé a bí ènìyàn láti òkè wá. Ìyẹn ni pé bíbí ìyẹn yàtọ̀, ìyẹn sì ní ìtumọ̀ fún ayé wa. Ẹ mọ̀ túmọ̀ tó ní fún ayé wa ò ní wípé ẹ rí i pé ní ìsìn tá a bá fi wé bí a ṣe máa ń bí ènìyàn nípa ti ara, torí a lè fi yẹn ṣàlàyé ẹ̀ bá a ṣe máa ń bí ènìyàn nípa ti ara. Ẹ rí i pé tí wọ́n bá bí ọmọ ní ìsìn, tí wọ́n bá bí ọmọ sílẹ̀, a lè rí ọmọ yẹn ká sọ wípé ah, ọmọ yìí, tẹ́ bá mọ gbogbo nǹkan burúkú tí ọmọ yìí ti ṣe, ọmọ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ní ọjọ́ yẹn. Ẹ rí i pé tí èèyàn bá sọ bẹ́ẹ̀, àwọn èèyàn ní ó wo ojú èèyàn pé àbí nǹkan, àbí eléyìí ti ń di alágànná tàbí bóyá ó ń sínwín, nítorí pé wọ́n mọ̀ yìí pé ọmọ tuntun jòjòló kò ṣe nǹkan kan rí. Nítorí náà a lè fẹ̀sùn kan kàn án. Ó wá ń sọ wípé tí a bá bí ènìyàn nípa ti ẹ̀mí, yẹn ni pé ẹni yẹn ò ní ìgbà kan tá a lè pè ní ìgbà àtẹ̀yìnwá mọ́. Gẹ́gẹ́ bí ó ti jẹ́ pé ọmọ tuntun tí a ṣẹ̀ṣẹ̀ bí, tá a ṣẹ̀ṣẹ̀ bí ní ọ̀tun, kò ní àtẹ̀yìnwá. Nínú èdè Gẹ̀ẹ́sì tá à ń pè ní past, kò ní past, kò ní àtẹ̀yìnwá. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tá a bá wá wọ ẹ̀písẹ́lì Paul sí àwọn ará Kọ́ríńtì, ẹ̀písẹ́lì ẹ̀kejì, ara nǹkan tó sọ fún wọn, ó ní nítorí náà tí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá titun. Ó ní ohun àtijọ́ ti kọjá lọ, kíyèsí ohun gbogbo di titun. Níbẹ̀ yẹn a máa ń rò wípé nǹkan tí Paul ń sọ ni wípé tó o bá ti gba Kristi sínú ayé rẹ o, rí wípé àwọn àtijọ́ kọjá lọ́nà ayé rẹ o, rí i pé ohun gbogbo di titun o. Rárá o, kì í ṣe nǹkan tí Paul ń sọ nìyẹn o. Paul ò sọ̀rọ̀ bí ìgbà pé ojúṣe àwọn ará Kọ́ríńtì tó ń kọ̀wé sí ni wípé ẹ rí i wípé ohun àtijọ́ ti kọjá lọ o, kẹ́sì rí i pé ohun gbogbo di tuntun. Ó ń sọ fún wọn nǹkan tó ti ṣẹlẹ̀ ni wípé tó o bá ti wà nínú Kristi, ó ní pé ẹnikẹ́ni tó bá wà nínú Kristi ó di ẹ̀dá titun. Kí wá ní ìtumọ̀ ẹ̀dá titun yẹn? Ó ń sọ fún wa wípé bí ìgbà pé ẹni ọ̀tún tá a ṣẹ̀ṣẹ̀ bí ni, bí ìgbà bí ọmọ tuntun jòjòló ni. Ìdí ẹ̀ ni wípé ohun àtijọ́, ohunkóhun tẹ́ ẹ lè mọ̀ nínú ayé ẹ̀ tẹ́ ẹ fi lè sọ pé ẹni báyìí ni, wípé ẹ lè rí mọ́ nínú ayé ẹ̀, nítorí pé ohun gbogbo nípa rẹ̀ ọ̀tun ni. Nítorí pé ẹni eléyìí tá à ń sọ àìsẹ̀ bí nípa ti ẹ̀mí ni. Nítorí náà tá a bá sọ wípé nínú àtúnbí, nínú ìràpadà, wípé ojú tọ́lọ́run fi ń wò wá gẹ́gẹ́ bí onígbàgbọ́, ojú wípé a jẹ́ ẹni ọ̀tun tí ò dẹ́ṣẹ̀ rí ni. Ẹ pẹ̀lú mi, ẹlòmíì lè máa wò pé tẹ́ bá mọ nǹkan tí èmi ti ṣe, tẹ́ bá mọ nǹkan tí mo ti dánwò, ẹ̀ ní sọ̀rọ̀ báyẹn. Rárá o. Nǹkan tí Bíbélì ń sọ ni pé ó ní ẹnikẹ́ni, kò sọ pé àwọn kan, àwọn tó jẹ́ wípé wọ́n mọ̀ díẹ̀ náà kí wọ́n tó mọ Jésù. Ṣe pé àwọn kan wà báyẹn tí mo mọ èèyàn kan tó sọ pé, ó ní pé nǹkan tó yẹ kí n gba Jésù sínú ayé mi ni pé mo rí pé èmi gan-an ń ṣèyàn búburú tẹ́lẹ̀, wípé èmi wá wò pé ah, níwọ̀n ìgbà tó yẹ pé èmi gan ò burú, èmi ò hùwà páǹlé, mi ò ṣe oríṣi àwọn nǹkan táwọn èèyàn máa ń ṣe yẹn, wípé ṣé màá tó wá máa lọ sọ́run àpáàdì pẹ̀lú àwọn tí wọ́n ń ṣe àwọn nǹkan yẹn ni? Nítorí náà ẹni yẹn lè rí ara ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó mọ́ tàbí bóyá ẹni tó jẹ́ pé kò burú lọ títí.
Gbogbo àwọn nǹkan yẹn ò já mọ́ nǹkan kan níwájú ìgbàlà tí Kristi mú wá, níwájú ìràpadà tó wá nípasẹ̀ Kristi. Ó ní ẹnikẹ́ni, ẹni tẹ́ṣẹ̀ rẹ̀ pọ̀ jù, ẹni tẹ́ṣẹ̀ rẹ̀ kéré jù, tí ẹnikẹ́ni bá wà nínú Kristi, kí ló ṣẹlẹ̀ sí? Ó di ẹ̀dá titun. Ó di ẹ̀dá titun. Nítorí náà, ojú Ọlọ́run fi ń wò wá ó ní pé ẹ̀dá titun ni wá. Ó ń wò wá gẹ́gẹ́ bí ẹni tí ò ní ẹ̀ṣẹ̀ rí, ẹni tí ò lẹ́ṣẹ̀ kankan. Ẹ rí i pé ní ọjọ́ bíi mélòó kan, ara nǹkan tá a bá wa sọ ni pé Bíbélì sọ pé Jésù Kristi, ọ̀dọ́ àgùntàn Ọlọ́run, ẹni tí ó kó ẹ̀ṣẹ̀ ayé lọ. Nítorí náà, tẹ́pọ́ ojú tọ́lọ́run fi ń wò wá nìyẹn. Kí ni ìtumọ̀ yẹn fún ayé wa? Ó ní wípé ó yẹ kó fún wa ní ìgboyà láti wá síwájú rẹ̀. Ìgboyà yẹn ò dúró lórí bí ìhùwàsí wa ṣe rí, ó dúró lórí oore ọ̀fẹ́ òun gangan tó ń fi hàn nípa ìhà tí ó kọ sí wa. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la lágbára Ọlọ́run, a ó tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 090375028.